Sprinkle Mix. Super D.
Ẹ pè kẹ́ fi dà lálẹ́. Ẹni fọwọ́ kíná sí. Ẹ pè kí n gbọ́. Ó ẹ pè kí n jó. Alágbára agbára yìí pọ̀. Kíná sí. Ẹrù jẹjẹ. Kíná sí. Gọ́ọ̀mẹ̀ntì ń pa kíná sí. Ẹrù jẹjẹ kíná sí. Kíná ṣe dá kílẹ̀. Ẹ pè kẹ́ fi dà lálẹ́. Ẹni fojú iná iná jó. Kíná ṣe dá kílẹ̀. Wò kíná ṣe. Ẹ pè kẹ́ fi dà lálẹ́.
Ó jẹ́ bí kọ́ ìtorí Ọlọ́run.
Kíná ṣe dàgílà. Wò kíná ṣe.
Kí ni mo sọ fún ẹ kó ṣẹlẹ̀? Kí ni mo pè é sí? Nǹkan tí òkò náà máa dá sí. Ló wá ṣe ọmọ tí ó gbé kọ́ wájú lọ.
Bàbá, kẹ́ni ẹ náà pí kọ́ ni.
Bàbá ẹ wo, ta ló fi kọ́ ọ̀rọ̀ mi sí kí mi bẹ́ẹ̀ pè? Kí ni problem mi kan torí Ọlọ́run? Ẹ ṣọ́ ara yín o. Idiot ni ni. Ìwọ sọ tiẹ̀, òun náà sọ tiẹ̀. Ẹ ṣọ́ ara yín o.
Ẹrù jẹjẹ. Kíná ṣe. Gọ́ọ̀mẹ̀ntì ń pa kíná ṣe. Ẹrù jẹjẹ kíná ṣe.
Ká. Ọlọ́run abẹ́ ṣe. Ìkàjọ́, kí ni colour problem yẹn gangan? Yellow ni.
Torí ọlọ́ ọjà tí a fẹ́ lọ ta gan ló ti jẹ tán yìí.
Ṣé o tó ìta bá dúró ẹ̀kọ́ máa ní fake látà fún mi.
Jọ ọjà tó kù báwo la ṣe fẹ́ ṣe lálẹ́?
Jẹ́ kó dago 8 òru là ń ṣèkà. Tá bá fọ̀sán ṣe, ó ṣeé ṣe kó bu wa lọ́wọ́. Aago 8 èmi la máa mú fún.
Aago 8.
Ọ̀gbẹ́ni, kí ló ń ṣe ẹ́? A sọ̀rọ̀ business, obìnrin ló ń bá ṣe látàrọ. Ẹ mú ayé lọ kọ́nà kẹfọ́ ayé lẹ́nu bẹ́ẹ̀ náà.
Jealousy ni mi ò fẹ́ o. Tẹ bá ní ìdánmọ́ ni kí kẹ́ ẹ sọ fún mi, màá gbé wá fún yín.
Stone, calm down.
Ẹ calm down. Ibi tí mo wà ní àwọn èké tí wá bọ́ọ̀sì tí wá. Ẹ calm down. Ẹ calm down.
Ẹ pè kí n gbọ́. Ó ẹ pè kí n jó. Alágbára agbára yìí pọ̀. Kìnàṣì ẹrù jẹjẹ. Kìnàṣì gọ́ọ̀mẹ̀ntì ń pa kìnàṣì ẹrù jẹjẹ. Kìnàṣì kìnàṣì dá kílẹ̀. Ẹ pè kẹ́ fi dà lálẹ́. Ẹni fojú iná iná jó. Kìnàṣì dá kílẹ̀. Wò kìnàṣì. Ẹ pè kí n gbọ́. Ó ẹ pè kí n jó. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Tábàárẹ̀ ní ká mọ̀ parẹ́ ní.
Daf. Ah, officer, what you boy you want now?
Yeah. Ibi lọ́wọ́.
Ah.
Kò possible kan gba bí ẹ̀gbẹ́ yẹn sálọ sà.
No, look, look. Abi another exit one. Tó yẹ pé lè jáde níbà yẹn. Are you sure?
Mi ò sure.
Eh? Are you sure? Okay, I can go there. No. Can't possible. Ah, can't possible. How far? Ah.
Kìlọ́sì kìlọ́sì.
Bàbá gbélé dàfà.
Kìlọ́sì kìlọ́sì. Ọ̀kàrí. Ọ̀rọ̀ tí ọmọ ní dàbí ìgbín. Ìgbín ò ní rìn títí títí tí báyìí kọ́ka láàánú o.
Bẹ́ẹ̀
Èèwọ̀ ni ojú òsì ní pọ́n lọ́dẹ. Kó wá rí ìgbín lọ́nkan kó wá kẹ̀bọ̀n sí kó lóun fẹ́ pa.
ó ṣe wọ̀.
Èèwọ̀. Bí ìgbín bá wá fà títí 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 pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí ní máa fà títí tí ó fi bọ́ sọ́wọ́ ẹni tí ó pa. Ọ̀rọ̀ tí ò ní rí bẹ́ẹ̀.
Àṣẹ.
Ọ̀rọ̀ rẹ ò ní rí bẹ́ẹ̀.
Àṣẹ.
Ẹ̀yìn ẹ̀mí rẹ ó sì gùn. Yóò dà fún ọ̀rì bá ti ṣe. Ọ̀rọ̀ náà gbẹgbẹ ibi ò ní pa ọ́.
Àṣẹ. Agbélédàfà. Agbélédàfà. Ṣé ẹ rí èmi gangan fúnra mi kí náà ṣì di kílà? Irú yìí tí mo ní kí n ṣọgbọ̀n tí mo fẹ̀yìn ẹsẹ̀ dílẹ̀ mú. Ọkùnrin lẹ̀ ń wò yìí. Mi ò lè sọ lọ́rọ̀ ọba tó dá mi o. Apá ayé kankan ò lè ká èmi kí náà ṣì. Torí kí ni mo ṣe ń jọkùnrin?
Kí ni ó ṣe? Ọ̀ sí fara burúkú rẹ balẹ̀. Ẹran pọ̀ nínú gbó kélédùmarè tó fi kìnìún sọ bẹ ẹranko. Wọ́n mi, ó ṣeé ṣe kọ́ ọmọ babaláwo bí ogún o. Ó ṣeé ṣe kọ́ ọmọ oníṣègùn bí 30. Kódà kọ́ ọmọ àwọn àfáà tí ò níye.
Èmi yàtọ̀ sí gbogbo wọn o. Wo, yóò wù mí kó ṣọ́ra pẹ̀lú yẹn o. Èèyàn burú o. Èèyàn á máa yíyàn lágbòdà náà o. Ayé ò ní yí ọ lágbòdà náà o.
Àṣẹ.
Mo fẹ́ kó ṣọ́ra fún èèyàn, kó mọ́ báyàn dòwò pọ̀. Torí ìgbọràn sàn jẹ́bọ lọ́wọ́. Ìfetísílẹ̀ sàn jọ̀rọ̀ àgbò lọ. Bọ́ ọ bá ti lè tẹ̀lé ní tí mo sọ fún ọ, ò ní rí wàhálà, ò sì ní rí láburú, kò jù bẹ́ẹ̀ lọ.
Agbélédàfà, mo tẹ́ ń gbìyànjú àti sọ fún mi ni pé tó bá kọ wájú sí mi kí n ta, tó bá kẹ́yìn sí mi kí n ta, tó bá kèmí nìkan máa tẹ́rù ara mi pa.
Ẹ kárí. Kálíbà bẹ́ẹ̀
Agbélédàfà, ọkùnrin lọ.
sínọ́ọ̀sì.
Kí ná sí di kílà.
Kí nọ́ọ̀sì dì kìlà. Ẹ̀yìn ọ̀ wá ní pààyàn tí ó pa ọ́. Wọ́n sábà pé wọn ò lọ ní ìlú púpọ̀. Kí nọ́ọ̀sì, kí nọ́ọ̀sì. Ó dájú bí.
So like I was saying, Atila, kò ń ṣe pé you are not working, ò ń ṣiṣẹ́ tí àwa náà dẹ̀ rí. But Chief Kinoshi tá à ń sọ yìí, his mode of operation ó wà sophisticated tó yẹ pé bí ń pé ò lè handle ẹ̀ lọ títí. Má ṣì mí gbọ́ o, kò ń ṣe pé ò lè handle ẹ̀ o, ó kàn lè handle ẹ̀ lọ títí. That is why tí àwọn ọ̀gá tiwa tí wọ́n fi wá wò pé Ọláyẹmí here, òun ní brain nípa forensic investigations, kó wá take over case yẹn. Ok, má lọ rí nírí wípé bóyá wọ́n fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ o. No, ìwọ máa lọ sí department míì, wàá lọ ṣiṣẹ́ bẹ̀. So all I want you to do now is gbogbo case files, exhibits tó wà ní custody ẹ̀, àtiwọ́ àti Bọ̀dé, ẹ lọ pack ẹ̀ together, kẹ́ hand ẹ̀ over fún Ọláyẹmí.
Sir, èmi ò bá bẹ̀ yín pé kẹ́tẹ̀ fún mi ní one month or 2 months kí n tiẹ̀ fi ṣe gbogbo iṣẹ́ tí mo ní lọ́wọ́. At least mo ti ṣe àwọn iṣẹ́ tó pọ̀ gan-an, arrangement wà lẹ́lẹ̀ bí wọ́n guys tó ń tẹ̀lé mi. Mo ti ṣiṣẹ́ gan kókò má dàbí pé effort mi kàn bọ́ sómi. Ẹ sà, ẹ bá mi bẹ̀ ìjọba, ẹ bá mi bẹ̀ wọn ọ̀gá lókè kó tẹ̀ fún mi one month, just a month. Màá carry out gbogbo nǹkan tó bá fẹ́ kí n ṣe, màá mú wọn, màá mú báyìí, ọwọ́ méjì màá fi wọn wá síwájú yìí. Sir, just a month, sir.
Atila, you are not getting it. Nobody is saying you are not working. Same goal ni gbogbo wa ń ṣiṣẹ́ fún. Ọ̀nà tá a máa gbà fi get ẹ̀ ló lè yàtọ̀. Same goal, same objective.
Yes, sir.
Okay?
Yes, sir. Yes, sir. Yes, sir.
Má jẹ́ kó pẹ́. Go and do that right away.
Thank you, sir. Thank you, sir.
Is. Ah, tẹ́lẹ̀ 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 kájọ lọ. Take time.
Yes, sir.
Yeah, you're welcome.
Mo really appreciate yín gan, sir. But mi ò kàn mọ reason tí Officer Atila tí wọ́n fi ṣe bọ́ ṣe ṣe yẹn ni. Torí à ń try láti sọ pé a fẹ́ mú àwọn criminals, a fẹ́ mú àwọn tí wọ́n ń bàlújẹ́, àjọ máa ṣe papọ̀ mọ́ra wọn ni. Mi ò wá mọ why tó fi ṣe bẹ́ẹ̀ náà, but ìyẹn ò ṣe problem, sir. Ọ̀gá sir, area tí à ń sọ̀rọ̀ pẹ̀ pé àwọn boys yẹn wà tí wọ́n ti ń ṣe gbogbo rádaràda yẹn, sir. Ibi tí mo ti dàgbà ni, sir. So mo really mọ̀ bẹ̀ gangan.
So o máa mọ tẹ̀rẹ́ yìí dáadáa nìyẹn o.
Seriously. Mo mọ̀ bẹ̀ gangan dáadáa. Àdúgbò tá a ti dàgbà nìyẹn. Àwọn ọmọ gbó ládùúgbò yẹn gan. Àti kékeré wọn bí wọ́n fagbó dàgbà ń bẹ̀ ni. Ìyàwó kan mú nítorí brought up tiwa. Ọ̀lẹ́gbẹ̀ẹ́ mi lójú oorun wọ́n máa fi gbó jí wa, a máa fi gbó lọ sùn ni. Bẹ́ẹ̀ ni sà. Mi mọ̀ bóyá ẹ mọ̀ àdúgbò kan tó ń pè ní Ṣókóló.
Ṣokolo.
Tí bakery wà lẹ́gbẹ̀ẹ́ báyìí, Ṣókóló ní junction yẹn gangan, area ọ̀dọ̀ tiwa nìyẹn. Gbogbo area yẹn la gbé dàgbà.
Ok, mi ò tí ì débẹ̀ náà mi tí.
Yes sir, so mo mọ̀ bẹ́ẹ̀ dáadáa, sir.
Wow. Ah, inú kòkó dúdú ẹlẹ́kọ́ funfun ti máa ń jáde o. It's alright, it's alright. Go and get prepared and get to work, okay? Alright, easy.
Ah, àǹtí mi, bí mo ṣe ń bá yín sọ lọ, ó ní ẹ nìsín mọ́mì ló ti sùn yẹn kẹ́tù tó dé báyìí. Ẹ jẹ́ máa sọ pé ẹ̀ ń lọ ibiṣẹ́, ẹ̀ ń lọ ibiṣẹ́, òun náà nìyẹn nìsín òru lẹ máa fi máa rìn kiri bí ọ̀ràn. Ẹ irú iṣẹ́ wo tiẹ̀ lẹ́ ń ṣe gan téèyàn tiẹ̀ gbádùn gan báyìí?
Wo bíbá ìṣe fẹ́ gbọ́, ọmọ kékeré ló ń ṣe é. Because o ò mọ̀ wípé ọmọ tó bá kówó délé, ó ní ìyá ẹ̀ máa yìn. Ètí ò bá kówó délé, ìyá ẹ̀ ò ní yìn. Kódà gan ìyá ẹ̀ kò ní like ẹ̀. Besides, gbogbo nǹkan tí mo ṣe yìí nítorí ìwọ àti mọ́mísí náà ni mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mo ṣe. Torí ni mo ṣe ń hustle. Because tí mi bá hustle fún yín, ta ni mo tún fẹ́ hustle fún?
And mind you, kò yẹ kí n tiẹ̀ hustle fún wọn, ó yẹ kí n fi ẹ́ sílẹ̀ kó lọ dá iṣẹ́, kó lọ wáṣẹ́ ṣe whatever, kó lọ ṣe pẹ̀lú life ẹ̀ ni. Because ìyá ló pa wá pọ̀, bàbá ò pa wá pọ̀. Bọ̀gbà tí ìyá dẹ̀ ti pa wá pọ̀ yẹn náà, ọmọ ìyá mi náà ló jẹ́, so mi ní choice, máa tọ́jú ẹ as my younger sister náà ni, ṣó ti gbọ́?
Àǹtí mi, ẹ wàá mọ̀ nǹkan tí ò yé mi. Eléyìí tẹ́ sọ pé clearing and forwarding lẹ́ ń ṣe yìí. Kò yé mi o, because gbogbo wọn tó ń ṣe clearing and forwarding tí mo mọ̀, wọ́n máa ń wálé láàárọ̀, wọ́n máa ń wálé lọ́sàn-án. But títí yín báyìí òru ni bí ọ̀ràn, kò yé mi àǹtí mi.
Kí ló fẹ́ yé ẹ fún? Ọmọ kékeré ni ẹ, o ò ní láti mọ̀ kankan pa ẹ̀. Tí ẹ ṣáà ní pé kí n ti máa take care, kí n ti máa take care mọ́mísí. Ṣó ti gbọ́? Ìyẹn ò ṣe business ẹ̀. Ṣó gbọ́?
Àǹtí mi, òun ni ẹni mọ́mì ti sùn. Ṣé ẹ tún máa lọ báyìí ni àbí báwo?
Mi ì tiẹ̀ lọ lálẹ́. Àárọ̀ ọ̀la, very early tomorrow morning, I'm off. Okay? Jẹ́ ká wọlé ká lọ sùn.
Àǹtí mi, ara yín kò tọrọ.
Oh wow, okay.
If I'm in show, everybody want to see me. So many people, man, they want to kiss me. Ẹ̀wọ̀n ọmọ Naija men tó ń ṣe láìkí. Ibẹ̀ lọ ti ra wọn yé tó dẹ̀ ẹ fi mí sílẹ̀, mi ò láwèrè. Ọ̀rọ̀ mi mo fẹ́ ra Ferrari. Mo ti tó máa ń rìn. Wọ́n ní kí gbọ́dọ̀ èyí. Apẹ́ bàdìbẹ́ǹ tí bá bẹ̀ ẹ máa bá mi sọ. Ìyàwó mi jẹ́ àtìtì lọ pẹ́. Ókè ọ̀yá mi gbé fún wọn.
Sọ pé kò jọ lákè kò jọ lóko. Kò jọ lákè kò jọ lóko. Kò jọ ṣé kò jọ rárá sẹ́ta wa kò dára.
Èmi lọ́lá mi lè kàn ọmọ màmá. 30 minutes mo fẹ́ rí yín bọ̀dá ò ní ẹsẹ̀. Ẹ̀yin tèmi, tẹ́wọ́n náà kí mi, wọ́n fẹ́ kí n máa kí kẹ̀kẹ́. Wọ́n fẹ́ kí n máa tọkọ jẹ́ kí n bá wọn. Lọ́jọ́ yẹn ò ṣe máa mẹ́mú lórí láì kò ṣe ti tẹ̀lé.
Kówó ńlá wọlé.
Big money.
My way o.
Big money.
Ti ṣe o.
Wọ́n tún sọ pé wọ́n ní jọ́kàn tún bẹ́ẹ̀ ní gbòòrò.
If you ask them for money, wọ́n ní pé kò sówó. Ìyá mọ́tò wọn ralé, wọ́n ní pé kò sówó. Kò sówó, kò sówó, orí kò sówó.
Wọ́n ní òkè, ó ti wọnú ayé. Ó lè mọ̀ pájọ́ láyé. Wọ́n ní kò ṣàlàyé. Ó ti wọnú àkótá ló yẹ.
Ẹ̀yin tèmi, sáré wọlé kẹlẹ́ wọn bọ́ta tá bá ṣe wèrè a máa ti pa bọ́lẹ̀ kún. Àwọn ọmọ sapá downless tó bá wọlé o, ẹ ti rógo. Ọlọ́bí sí báàbù lẹ́gbó tó tún fi bọ́dà gbó. Tó bá tọ́nà sí wọn lójú.
Ṣé wàá pa ẹ̀ ṣáà mọ̀ sẹ́tà wọn kò já rárá, sẹ́tà wọn kò jọ lákè. Ṣẹlẹ́dì láti gbé bọ́ọ̀dì. Ẹ ṣáà mọ̀, ẹ ṣáà mọ̀, ẹ máa jókòó ni. Ṣẹ́ ti gbọ́? Ṣẹ́ ti gbọ́? Lálẹ́ yìí, lálẹ́ yìí, DJ kọ́kọ́ fún mi jẹ́ bass fún mi kò jọ jẹ́ ká lọ.
Kàkà kọ́ mọ bá jẹ gbèsè, Mo lè ta bẹ́tì.
Aláàánú máa dé.
See them one by one, oh. Wọ́n fẹ́ já mi bọ́ o. Wọ́n fẹ́ já mi bọ́ o. Wọ́n fẹ́ já mi bọ́ o. Wọ́n fẹ́ já mi bọ́ o.
Ó ṣáà mọ̀ ee ee lálágbàdo Destiny tó kọ́ fújì tó kó jẹ. Síbẹ̀ ṣé ọ̀ṣàkẹ́lẹ́ gba trọ́fì, wọ́n ní Wizzy máa ja boxing.
Ṣé ká kí máa jọ cotton?
Ọmọ 30 years máa jọ 40. Ọ̀ṣàkẹ́lẹ́ gba trọ́fì, wọ́n ní Wizzy máa ja boxing. Ṣé ká kí máa jọ cotton? Ọmọ 30 years máa jọ 40. Kò jọ lákè kò jọ lóko.
Kò jọ ọmọ jọ Ibo.
Kò jọ lákè kò jọ lóko.
Ẹ̀jẹ̀ jọ sóbò.
Kò jọ lákè kò jọ lóko.
Apá òjọ lódò.
Ṣubú mi, wọ́n fẹ́ jojú mi, wọ́n fẹ́ ṣọ́ mi, wọ́n fẹ́ pa mí náà. Ojú wọn rí dọ́bù. Fún mi ní Valentine freestyle, jẹ́ kí n ṣe tán fáwọn tèmi. Fún mi ní Valentine freestyle, Valentine freestyle. Jẹ́ n ṣe tán fáwọn tèmi, ẹ má fọ̀, ẹ má fọ̀. Ṣe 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 kò jà, kò jà, kò jà. Yé, abẹ́rò pé mo lọ ń jẹ Messi. Lọ́kì bọ̀ mo fọgbọ́n gba blessing, Agége tòrò. Ee, ìfọyà is a banger. Ara tó ṣe.
Ẹ má fọ̀dí yóò náà ló máa táyà. Kò jọ láké ó lè jọ lóko. Olódò kò lè jẹ lóto.
Ee, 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 oló.
Kò jọ láyé ó lè jọ lọ́run. Ẹni tí ó kí ń dókó lè fẹ́ dóbò.
Kò jọ lákè, kò jọ lóko.
Kò jọ ọmọ jọ Ibo.
Kò jọ lákè, kò jọ lóko.
Ẹ̀jẹ̀ ò jọ sóbò.
Yé, kò jọ lákè, kò jọ lóko.
Apá ò jọ lógo.
Ọ̀zù, ọ̀zù, kò dá rárá, kò sámọ̀.
Ìyanu ò jọ jójó.
Sẹ́tà wa kò dá.
Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Tá a bá rẹ́rìn ká mọ̀ parẹ́ ní.
Kí ló ń ṣàwọn gáìsì tán sáré báyìí? Ìgbà tí ń bọ̀ náà ni wọ́n ti ń sá, wọ́n ti ń sá bó ṣe rí mọ́tò. Kí ló ṣẹlẹ̀?
Ìwà burúkú pọ̀ gan ládùúgbò ẹ̀ gan. Gbogbo ìwà bàjẹ́ àdúgbò ẹ̀ ló wà. Àwọn tó bá dẹ̀ ti rí mi, wọ́n mọ iṣẹ́ tí mò ń ṣe. Tó dẹ̀ ti rí àwọn méjèèjì papọ̀, wọ́n ti mọ̀ pé the same iṣẹ́ la jọ ń ṣe.
Àwọn láti jẹ́ pé àwọn gáìsì ẹni wà burúkú àbí. Ṣé báwọn kan ló dúró yìí?
Yà.
Ṣé báwọn ìyá bàbá ló dúró tí wọ́n wò wá?
Ọ̀gá, ẹ má wá surprise. Bọ́ọ̀ yìí sá lọ yẹn kò jẹ́ anything sáwà. Àwọn boys tó wà ládùúgbò yìí, wọ́n ya wèrè gan.
Wọ́n bá ya wèrè mi náà ya wèrè. Wèrè àti wíjọ ń pàdé ní àdúgbò tí èmi ti dàgbà rè, gbogbo orúkọ báyìí ò sì ń gbà ẹ̀ náà rẹpẹ. Ó wà o, ó yẹ owó ó wà pọ̀ kò wá tó pé wọ́n wá ní eléré eléré nú báyìí sìn.
Ó ti pọ̀ sí báyìí.
Màmá tó tọ́ mi dàgbà àdúgbò yìí ni wọ́n wà náà. Àwọn ni mo ní kí n yọjú sí. Ẹ kò sí wàhálà kọ́ máa sá. Bí bá ṣe.
Láì pé àwọn guys yẹn dem still dey here.
Tá a ṣe ń fojú rí tá a ṣe ń jobi lọ́jà ẹ̀dẹ̀. Látìgbà tí ọmọ mi tó lọ́rẹ̀ẹ́ tó ti jọ́ lọ́hùn-ún pé kò tiẹ̀ fojú ẹ̀yìn wò mí pé kó wá yọjú sí mi, kò rí ẹ látìgbà náà ló dé.
Ẹ má bínú, a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ibi tí a wà lénìí. Gẹ́gẹ́ bó ṣe máa sọ pé orí ló mọ ibi tẹ́sẹ̀ rè. Ibi tí orí gbẹ́sẹ̀ wa délé ibẹ̀ la wà yìí. Ọ̀rọ̀ pọ̀ gan o. Màmá, ọ̀rọ̀ pọ̀ kólúwẹ̀ tó débi tó délé ní, àmọ́ ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run.
Mo rí ọkọ mi.
Ẹ má bínú. Lásìkò tí mo wà yìí ó màmá yọjú sí i dáadáa.
Ṣé ọkọ mi máa wá wò mí, tó bá wá wò mí sí ara mi á tún máa yá mi ní a máa dùn tí bá rí ẹ.
Ẹ má bínú.
Ṣé ọkọ mi?
Ọlọ́run á máa múnú yín dùn náà ni. Ọmọ kékeré ọjọ́ sí ń kọ́ Stephen.
Ọmọ wo ó má ti kúrò lọ́mọ kékeré ah géńdé ti dé.
Lóòótọ́ Stephen àbí Stephen kékeré kọ́?
Òun ni
Stephen tí mo máa ń ra bisikíìtì fún.
Ẹni báwo ni? Ṣé wàá pa? Báwo ni school? Biscuit, biscuit, biscuit yìí ṣá. Anyways, mo ní biscuit ẹ̀ ńlẹ̀ náà already. Anyways, take this. Ẹ bọ̀ nǹkan tí màá kàn sọ fún ẹ ní wípé o mọ̀ pé school lọ́rùn yìí, á better kó face studies ẹ̀ dáadáa, kàwé ẹ̀ dáadáa, torí pé tó bá kàwé dáadáa, òun ni wọ́n náà lè máa ra irú mọ́tò ńlá báyìí, ló lè máa kọ́lé ńlá, ló lè jẹ́ èèyàn ńlá o. Tó bá ti kàwé, bisikíìtì yìí ó ti yẹ. So mo máa ń sọ fún ẹ yẹn, make sure pé o máa tẹ̀lé àwọn nǹkan tó máa ń sọ fún ẹ always. So anyways, mummy ńkọ́? Tó bá ti dé lẹ́sìn, bá mi sọ fún wọn pé kọ́ bá mi gbé omi lé ná, mò ń bọ̀ sí máa wá visit yín sìn. Màmá bẹ́ẹ̀ ra park bisikíìtì kan wá kí n kú gbé lẹ́sọ̀dọ̀ ẹ, bóyá tó máa fi tó bí oṣù 2, o ò ní béèrè bisikíìtì lọ́wọ́ mi mọ́. Ẹ bá mi sọ fún mummy pé mo bọ̀ ṣá.
kódà bóra kóògì fún kò lè gbà.
Owó ńlá ni ó gbà lọ́wọ́. Wo sífìn sífìn tí ó bá wọ yàrá ìwà sìn ní kó bẹ́ǹdì orí. Ọmọ tó ti rí gíga náà anyway ẹ̀yìn ẹ̀gbọ́n ẹ̀ náà ló ti jọ.
Lóòótọ́ ẹ ló jọ. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà, àwọn mi kí n rí kí n tó lọ.
Bàbá mi ṣe jáde náà mo ṣe jẹun tán sí ló palẹ̀ mọ́. Mo tiẹ̀ fẹ́ kó wá fún mi ní oògùn tí màá lò. Báwo bẹ̀ yẹn náà wàá róògùn níbẹ̀ yẹn kó bá mú wa.
Ẹ ó ẹ pẹ̀lẹ́ mà.
Ó ọkọ mi ṣe.
Ẹ pè kẹ́ fi dà lálẹ́. Ẹni fojú iná iná jọ. Kí iná ṣe dọ̀kílà. Wòó kí iná ṣì.
Ilẹ̀ sọ kó ṣẹlẹ̀.
Ẹ má bínú sá. Ó ní àwọn àkíyèsí kan tí mo ṣe ní ẹnjọ́ mẹ́ta yìí sá. Mo ti máa ń sọ̀rọ̀ Stone fún yín. Bọ̀ tó máa ń dàbí ní pé tèmi fẹ́ pọ̀ bákan, àbí mo hate àbí mo ń bífẹ̀ ni mi ṣe fẹ́ máa sọ̀rọ̀ púpọ̀ jù sá. But sir, Stone tá à ń sọ yìí, ọmọ àdúgbò kan náà ni wá. Èmi ni mo mọ àwọn ìwà tó máa ń wù. But má dàbí pé bóyá mò ń sọ̀rọ̀ jù bí mo ṣe máa ń dákẹ́. Ní ẹnujọ́ mẹ́ta yìí sá, mo ń ṣe àwọn àkíyèsí kéékèèké kan nípa Stone. Ó dàbí ẹni pé ó ti fẹ́ máa darí wa bákan.
Gbàbọ̀dé.
Bàbá, due respect sir, ẹ wo kò dàbí kankan o, ó ti ń gbàbọ̀dé gidi ni o. Ẹ wo ọlọ́pàá tí wọ́n mú wá nílùú yìí báyìí lọ àti Stone olúwa mi. Bẹ́ẹ̀ ni sà, ẹ̀rọ ọlọ́pàá yẹn gangan bàbá mo ń wá láti pàdánù kí n kàn ráyè poison bọ́n gangan ní Stone lọ mú lọ́rẹ̀.
Respect boss. Stone ó fẹ́ prove ara ẹ̀ fún yín ni o. Orúkọ tó ń jẹ́ gangan, òun ló fẹ́ sọ lù yín yẹn.
Ó máa sọ̀kò lù, wọ́n máa sọ̀kò lù bàbá ẹ̀. Stone máa stone bàbá ẹ̀ bí àṣetánì ni. Ẹ dúró náà, kí lẹ̀ pépé náà? Àrífín màá ti wà nílé ìkẹ́. Èmi lẹ̀ ń bá sọ̀rọ̀ báyìí. Ṣé ẹ̀ ń gọ̀ sí ni àbẹ́ ẹ̀ ń gbọ́n sí? Ẹ tó dàbí kó tẹ̀ fẹ́ ní làákàyè díẹ̀ tó sọ nǹkan tí mo like. Ó sọ fún mi pé òun ti ń wá bó ṣe máa ṣe kíni, bó ṣe máa yanjú wọn dànù. Ẹ̀yin ò múrú ọ̀rọ̀ báyẹn kẹ́ ẹ mú wọlé wá. Ẹ wá ń sọ̀rọ̀ òṣèré atamárayọ̀, ẹ̀ ń sọ yẹn lẹ́nu wájú mi. Ẹ wo bí ẹ fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún yín. Mo fún yín ní 24 24 what? Mo fún yín ní 2 hours. Kí ni mo pè é?
2 hours, boss.
Ẹ mọ bí stone ṣe máa dúdú mi.
Ibo ló wá dé báyìí torí Ọlọ́run?
Lọ, kí ló dé? Kí ló tó ń pè mí bẹ́ẹ̀ yẹn? Ó fẹ́ kí n ṣubú lórí ọ̀kadà ní, kí ló dé náà?
Àǹtí mi, mọ́mì ni.
Màmí, kí ló ṣe wọ́n? Kí ló ṣẹlẹ̀?
Mi mọ bóyá ń ṣe látẹ̀kọ̀, ó kàn ṣe àṣe bákan bákan, mi ò kò yé mi náà mo ṣe ní kékeré.
Ẹ gbà mí. Jọjọ, kí ló tó gbọ́nà hospital gbà tó ń ṣe bákan bákan? Kí ló dé?
Àǹtí mi, ibo mo ti fẹ́ rówó ẹ̀ náà mo dúró dé.
Àwọn wá dà báyìí. Àwọn dà.
Àǹtí mi, èwo wá wù wọ́n.
Bùrá Stephen, ṣé kí n má parọ́ tán yìí? Ẹ wò, BP màmá ṣe ló rise gan ni o, kò wá sílẹ̀ at all. Bùrá Stephen, ṣé màmá òkè lóògùn wọn ni? Àbí wọn ò lóògùn wọn déédéé, àbí kí ló ṣẹlẹ̀?
Mo kúkú ń lò ó. Kódà mo ṣe rà kan mọ́ lánàá ni. Wọ́n ń lò ó.
Ẹ mọ̀ nǹkan, èmi ò bá fún yín ní advice bí akẹ́ máa gbé wọn bọ̀ ní hospital wa ká lè fún wọn ní proper treatment. Torí bẹ́ẹ̀ mi ṣe wọn màmá yìí, ah, BP wọn rise gan ni, kò dẹ̀ wá okay, kò wá okay fún health wọn at all.
Hospital.
Bẹ́ẹ̀ ni màmá.
Ẹ ṣé gan. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀yin náà.
Àmín.
Ẹ ṣé gan.
Oh, that would be the best option fún màmá, ṣé ti gbọ́?
All right.
Ẹ ṣe ẹ dẹ̀ tètè kẹ́ jáfara, ẹ má fi palẹ̀ rárá àtọ̀, ṣé ti gbọ́?
All right, all right, lágbára.
Ok, màmá, Ọlọ́run fún yín lálàáfíà mà.
O ṣé, o ṣé ìyá mi, mo dúpẹ́ o.
Yes, ó dàbọ̀ mà.
Ó dàbọ̀.
Ṣé tún ronú ni? Ṣé tún ronú ni? Mọ́mí, ẹ ní láti ronú mọ́, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, màmí, ẹ ní láti ronú mọ́. Ṣùgbọ́n.
Ẹ̀yin ọmọ Chief Kinoshi, ojú yín ṣe wá le báyìí, kí ló dé? Ojú tó ti mọ́ni rí ò gbọ́dọ̀ sọ pé òun ò mọ́ni mọ́. Kí ló dé tójú yín ṣe wá le báyìí?
Ojú ò ṣe pé nǹkan ṣẹ́yìn ò mọ̀ pé ẹ ti fi àkókò wa ṣòfò, ẹ dẹ̀ má dé mú ṣe.
Ee, Mr. Man, ẹ mọ̀ mí dáadáa. You know I don't joke when it comes to time. Èmi àṣẹ máa ṣe business yìí now. Torí tí náà mo ṣe ń sáré bọ̀.
Torí owó ta ló fi ń sá káàkiri, ta ló ń ran eléré òṣì tó ń sá? Kò kó sí white and blue ló ń sá, eré òṣì ẹ̀wò ló ń sá káàkiri. Now listen, wo owó tó wà lọ́wọ́ ẹ̀, chief sọ pé àwọn ò fẹ́ mọ́, but do him a favour, ò ń gbówó yẹn lọ sí ọ̀run, bank tó wà lọ́run ni o, tó ń bá dé wọn àgbà lọ́wọ́ ẹ̀ kiri.
Ìwọ rude, wo bó ṣe ń sọ̀rọ̀. Kinoshi fúnra rẹ̀ gan ò gbọ́dọ̀ bá mi sọ̀rọ̀ bó ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn. Ẹ wo, ẹ wá ń bí o. Ẹ gbowó kan lọ́rùn, ẹ gbowó kan lọ́rùn. Owó yìí owó yín ni, ẹ dẹ̀ máa gbà lọ́wọ́ mi ni.
Bẹ́ẹ̀ ni, aláti gbà lọ́wọ́ yìí, torí pé ọmọ tó bá ṣiṣẹ́ déédéé ńkọ́, ó láti nídìí owó láti fi ṣe ìgbádùn ara ẹ̀. Àmọ́ mo kàn yọ̀ fún yín ni, kí náà ṣe lóun ò fẹ́ owó yẹn mọ́. Ó ní kẹlẹ́ máa bóun ná lọ́rùn, tẹ bá lè nà tán, ó ní kò sí problem. Àmọ́ ìjọ́ kíjọ́ tóun bá dé ọ̀run tó lóun ò tí ì ṣetán láti lọ, òun máa gba owó yẹn lọ́wọ́ yín. Tó bá dọ̀run tí ò bá ti rí owó yẹn gbà, á gbà nínú ọba ládàá tẹ bá ní tọ́nà bá ní kẹ́ ṣe ní ládàá. Ó ní kó tó kí mọ́gìrìbè ní òun fẹ́ kẹ́ ti jẹ́ pé Ọlọ́run.
Kinoshi fẹ́ fojú àná wò kú mi rè.
Kí náà ṣe mọ̀ pọ́n kí fojú àná ṣe kí ni?
Wọ́n kì í fojú àná wò kú.
Wọ́n fojú àná wò kú.
Small lẹ́nu tiẹ̀ náà, ìwọ náà tún sọ̀rọ̀.
O ní láti fi àkókò wa ṣòfò mọ́.
Ẹ̀rù jẹjẹ kìnà ṣì. Kìnà ṣe dá kílà. Ẹ pé kẹ́ fi dà lálẹ́. Ayé kìnà ṣì.
Ah, wo Ọláyẹmí. A gbọ́ information sísìn pé àwọn boys yẹn tún ti ń operate ní Dada Estate lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí.
Ní Dada Estate?
Yes, I'm telling you.
Lọ sọ fún àwọn boys ẹ.
Okay.
Sọ pé kí wọ́n ready sí mi láti
Okay, that's good. Okay.
Ẹ ló mú ń gbọ́ ẹ. Ẹhẹ́. Ẹhẹ́. Hello. Hello. Ah ah. Ah ah. Kí ni gbogbo eléyìí? Kí ni gbogbo nonsense yìí náà? Irú wọ̀sí wo leléyìí náà? Mò ń bá Pópó Ọlá sọ̀rọ̀, ó kọ́ fún mọ́ mi létí.
Bàbá, mo ti sọ fún yín náà. Mo ti sọ fún yín pé kẹ́ ẹ gbéṣẹ́ yẹn fún mi. Kálẹ̀ ti gbéṣẹ́ yẹn fún mi ni màá ti delete ẹ̀ dànù. Kí ló ń feel like now? Kí ló ń feel like? Ẹ gbéṣẹ́ fún mi kí n parí iṣẹ́ ẹ̀ kó get the fuck out. How does that?
Wo bí kì í ṣe pé mi ò lè gbéṣẹ́ yẹn fún ẹ, àmọ́ àwọn boys mi ló máa ṣiṣẹ́ yẹn.
Bàbá, ṣe trust mi ni? Mo lè ṣe, man.
Mi sọ pé ò lè ṣe, o lè ṣe gẹ́gẹ́ bó ṣe sọ lóòótọ́, àmọ́ jẹ́ káwọn boys mi ṣe. Ọmọ tó ṣẹlẹ̀, tó bá sọ pé ò ní ṣoògùn kà mọ́, ẹ tó máa jẹ́wọ́ máa béèrè o.
Aso.
Ah, Pópó Ọlá cross lane mi, èmi kí náà ṣì ní kíra máa jẹ́ kó rí mi wò bí ìran.
Ẹ jọ better o. Kí ni gbogbo bullshit? Who does that? Ẹ jẹ́ kó mọ̀. Irú bullshit wo nìyẹn, man?
Kìnà ṣì.
Who does that?
Ẹ̀rù jẹjẹ kìnà ṣì.
Kí náà ṣì.
Kìnà ṣe dá kílà.
Respect.
No fuck up.
Yes, sir.
Kí ni mo fi?
No fuck up, sir.
Thank you. Ẹ mọ̀ kí mi kì í fowó mi báyọ̀ ṣeré. Mo lè pààyàn nítorí sísìn. Ẹ ti gbọ́ nǹkan tí mo sọ fún yín. Ẹ mẹ́tọ́ mi ò fẹ́ yàmàyàmà. Lọ́wọ́ aṣọ yín lọ, aṣọ yín bọ̀. Gbọ́ nǹkan tí mo sọ fún yín. Ẹ lọ rí, ẹ bọ̀ rí. Ikọ́ ẹ̀kọ́ bara, agara ń dọ́mọ lọ́hùn. Bẹ́ẹ̀ ṣe máa lọ, tẹ máa kẹ́rù kẹ́rù bọ̀, ilé náà ní máa dé wá bá mi. Torí ilé lápò ti jókòó dédì. Ẹ ti gbọ́.
No problem, sir. I'm not sure I deliver my budget.
Ok.
Mo fẹ́ rí yín, sir.
Ó fẹ́ rí mi?
Yes, sir.
Fún kí nìyẹn?
Ẹni káwọn guys excuse us.
Ẹ filẹ̀. Ẹ jáde àwájọ yín ta. Ẹ máa wọ̀ rí.
Sir, mo fẹ́ kẹ́ ṣe nǹkan fún mi, sir.
Kí ni nǹkan tó fẹ́?
Mo fẹ́ kẹ́ yá mi ní owó ni.
Kí n yá ẹ lówó? Ẹbí èlò ló ń sọ nípa ẹ̀?
Bí 8 million.
Kì í yá ẹ lówó?
Bẹ́ẹ̀ sir.
Ṣé 800,000 àbí kí ló ń sọ?
8 million, sir.
8 million. Dúnà. Kí ni nǹkan tó fi gé? Kí ni ojú tí o fi wò tó fi wò pé wàá gba 8 million lọ́wọ́ mi? Stone, tí n bá rán ẹ ní trip ẹ̀kọ́ ìlú ni mo máa ń fún ẹ.
Bíi 200,000, sir.
200,000.
Yes, sir.
Ìjọ ló wá fẹ́ san 8 million fún mi? Dúnà, ṣé mi àti ẹ ti wá ṣeré kan nìyẹn ni? Àbí mi àti ẹ ti jọ wá di aláwàdà ara wọn ni? Yeah, for you. Yes, out. Out. Idiot. Èmi yà ní 8 million. Àmọ́ wá fún mi ní owó èkuru, owó àkàrà. Èèyàn tẹ́mi ò bá sàn tó nǹkan ta ló ṣọ̀tì. Idiot. Àyè tí ń gbà ẹ́ jù nìyẹn.
Alpha, ṣé Mr. Ọláyẹmí ti dé ọ́fíìsì? Kò tí ì dé. Ok, tó bá dé, jẹ́ kí n mọ̀ torí mo ní láti wá rí lọ́fíìsì. Jọ̀ọ́ má gbàgbé. Ah, no problem, no problem.
Officer Fatai.
Ah! Officer Atila.
Good morning.
How you doing?
I'm fine.
Báwo ti?
Kò ní nǹkan ẹ̀ṣẹ̀ sọ fún yàn kan tó mọ̀ pé inú yín dùn because ẹ̀rín ló wà ní gbogbo ojú yín. Kí ló ń ṣẹlẹ̀?
Wo má jẹ́ kí n tàn inú mi dùn. Ó notice kankan látijọ́ tí Mr. Ọláyẹmí ti join wa lọ́fíìsì yìí, orí atmosphere ti change. There is no one thing I observed in that man. Ó bá determine pé òun fẹ́ ṣe nǹkan, ó wá ní ìṣọ́ pé òun achieve ẹ̀. He is so vibrant. Ó good o, the man is so good. Why imagine káwá zoom party nírú èèyàn bíi tiẹ̀ láti bíi 3 months ago, n tó mìíràn wípé ọwọ́ pálábá ṣì iná ṣì máa ti ségi. Ó notice ẹ̀.
Ah, Mr. Fatai. Ah, yes, fine, good. Nǹkan tẹ́ ẹ fẹ́ láti sọ ni pé Mr. Ọláyẹmí ń ṣiṣẹ́ takuntakun. Àwọn náà ń ṣiṣẹ́. I ṣáà try ni. Ẹ̀dìyẹ ńláàgùn ìyá rẹ̀ yóò jẹ́ ká mọ̀. Àwọn náà gbìyànjú tiwa. But bẹ́ẹ̀ ṣe sọ pé Mr. Ọláyẹmí ó ń ṣiṣẹ́ takuntakun, wípé láìpẹ́ láì jìnnà ọwọ́ chief pálábá wọn máa ṣẹ́gi àtàwọn boys ẹ̀ tó pé fine, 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 that's good, thank you, Mr. Fatai. Ẹ take care.
Ẹ rà. Bẹ́ẹ̀ sà.
Ah, wo Stephen, ibi tó sinmi dé náà ti wà òkè. Àmọ́ nǹkan kan ni mo fẹ́ sọ fún ẹ. Ṣé o rí gbogbo oògùn tí Ọláyẹmí ní kí n kó fún mọ́mì ẹ̀? Make sure pé wọ́n lo everything bó ṣe yẹ kán lò.
Alágbára Ọlọ́run.
Kán má kàn fi decorate ilé o.
Alright, sir. Lágbára Ọlọ́run. Màmí ìṣọ̀kan ń lò lágbára Ọlọ́run. Àwọn náà help mi náà ni. So màmí ìṣọ̀kan ń lo oògùn yẹn déédéé. Alright, sir.
So if you have any issue, má hesitate láti pè mí lórí fóònù. Ṣé ti gbọ́?
Alright, sir. Alright, sir.
Ọ̀gá.
All right, take care.
Ó dà o.
All right, yeah, ó dà.
Yeah. Mentor. Ṣé kò sí? Bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Mentor.
Stone. Stone. Òkúta burúkú tí kìí jiná bọ̀rọ̀. Stone. Tó bá sọ pé omi ló máa ṣẹja jiná, màá nírọ́ ni. Nítorí pé ká sọ pé omi gbàbọ̀dé fẹ́ja ni. Inú ẹja la ti mú mi. Omi náà ló tún padà sí ẹja jiná. Stone. Àwọn tó kọ ẹ complain fún mi. Wọ́n ní ọlọ́pàá tuntun tó ṣẹ̀ṣẹ̀ gbédè. Àmì Yẹmí police officer tó ṣẹ̀ṣẹ̀ gbédè. Wọ́n ní wọ́n rí wà tiẹ̀ tẹ́jọ́ rìn káàkiri. Ó dẹ̀ ń gbìyànjú àti tàsé àgẹ̀rẹ̀ àbí. Ó dẹ̀ mọ̀ mí. Ó mọ̀ mí dáadáa. Ó mọ orí èèyàn tí kí náà sì jẹ́. Bí mo ṣe wà yìí, mo lè pa, mi ò lè jí. Torí pé bó ṣe ń dán, bó ṣe ń dùn, kò ṣẹ̀yẹ̀ mi kínní. Mi ń bá pera mi ní Ọlọ́run nínú gbèsè ayé ẹ pé mi ni mo mọ̀ ẹ́, èmi ni mo mọ̀ ẹ́. Èmi ni mo dá ẹ ni mo sọ ẹ́ di bó ṣe wà yìí. Ìwọ wá fẹ́ máa fi yín ọ̀kan ẹ̀ fẹ́ máa fi gé mi jẹ. Wà á mọ orí èèyàn tí mo jẹ́. Ó jẹ́ máa fi kú ṣeré, kó máa fi kú ta kite.
Bàbá, mo lè máa fún yín lófo. Lóòótọ́ ni wọ́n rè máa tàwọn papọ̀. Ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi dẹ̀ ni wọ́n láti kékeré. Àmọ́ tó ń ṣe wá sọ fún yín ni mi understand, sir.
Òótọ́ ni wọ́n rí wa àti Yẹmí papọ̀.
Bẹ́ẹ̀ sir.
Ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹni láti kékeré àbí? Tó túmọ̀ sí pé family ni wa àti Yẹmí. Wo bí tó bá gbàbọ̀dé fẹ́mi, wàá fi kú ṣèfàjẹ, wàá fi kú takite. Ó dẹ̀ mọ̀ mí o, ó mọ orí èèyàn tí mo jẹ́. Kò mọ mi ní kankan láti pa ìdànù, máa waste ẹ. Oya lè.
Bàbá.
Gbéra.
Kí ló ṣe, bàbá? Mo fẹ́ sọ fún yín for the very last time wípé kí ní burúkú tí wọ́n pè ní Stone yìí, òun ló padà máa gbàbọ̀dẹ̀ fún yín if care is not taken.
Candy, ó dẹ̀ mọ̀ mí nà, ó mọ orí èèyàn tí mo jẹ́.
Boss, mo sàbí yín wẹ́là, but at the same time, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé èmi kìíní náà mi ò lè rí kí n má sọ ṣá.
Good talk, good talk, òótọ́ ló sọ, òótọ́ ni.
Baba, this boy no dey loyal, I dey tell you. Baba, no trust this thing. Baba, I dey tell you now, if Candy no see, she no go talk. Baba, think am. Baba, this boy, ah.
Ẹ mọ̀ mí ṣá, tó bá ní wèrè lòun, màá jẹ́ kó mọ irú èèyàn tí mo jẹ́.
Bẹ́ẹ̀, I trust you.
No problem, ẹ ti gbọ́, ẹ má worry, ẹ má jẹ́ ká prolong matter rárá. That is it. Ẹ ní ṣòro bí ẹ má wọ̀.
Yes, you take this way. Go like this. Go. Drop your gun. Drop it now.
Stephen.
Bọ̀dá Yẹmí.
Stephen. Stephen.
Kí ló dé? Látàrọ̀ tó ti wọlé ara ẹ̀ ò balẹ̀. Àtúnkábọ̀ sí òtún dẹrù gbólódà.
Màmí, mò ń jáde lọ ń sìn, fẹ́ lọ ṣiṣẹ́. Jíjáde tí mò ń jáde ó máa tóṣù 2 gbáko kí n tó lè padà wá. Fi jẹ́ nìyẹn màmí.
Oṣù 2 sọmọ tó ń sọ. Ta ló fẹ́ fi mí lẹ̀ fún? Oògùn mi ńkọ́ tó ń fún mi lò?
Ṣé rí togun màmí? Mo ti bá nọ́ọ̀sì sọ̀rọ̀, ó máa fún yín lóògùn ilé everyday. Èmi àti nọ́ọ̀sì àdìjọ sọ̀rọ̀ lánàá. So màmí, ẹ jẹ́ jáde, ẹ jẹ́ lọ ṣiṣẹ́. Iṣẹ́ ló sọ wọn bí òkú, ẹ jẹ́ lọ ṣiṣẹ́ màmí.
Lóòótọ́ náà, iṣẹ́ náà ló ní oògùn iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ oṣù 2.
Oṣù 2 náà, Ọlọ́run á wà pẹ̀lú yín màmí. Ẹ gbọ́.
Iṣẹ́ orin yìí náà ni.
Màmí, ẹ wò, Ọlọ́run á wà pẹ̀lú yín. Ilé ti ṣú náà.
Máa pè mí o, Stephen. Pè mí o. Ọláyẹmí. Ọláyẹmí mọ́ wá ń bí.
Màmá, ẹ rọra.
Ọkọ mi. Olórí ohun jẹ́ oní màmá wa yọjú wò mí.
Yes ma. Yes ma. Bẹ́ẹ̀ni, ẹ jọ Stephen dà?
Sí, ó ti jáde sí i.
Bẹ́ẹ̀ni ma.
Ó jáde. Ló dé. Ẹ ó kẹ́rù ó ní sọ pé ṣé Orin kíkọ díje yẹn ló ń ṣe. Ó ní wọ́n tún pè wọ́n síbi kan oṣù máa lò tó oṣù kan sí méjì. Ó ṣẹ̀ṣẹ̀ jáde ni, ó lọ́ọ́ fi iṣẹ́ ni.
Ó máa lò tó oṣù kan méjì. Ibo ló ń lọ gangan bẹ́ẹ̀? Ibo ló sọ fún yín kó lọ? Ìlú wo ló lọ? Ṣé Èkó náà ni àbí Ìbàdàn àbí ibo ló lọ?
Kò tẹ́ sọ ọdún yẹn, kò sọ pé òun gbaṣẹ́. Ó dẹ̀ bọ́dẹ̀ ṣe máa ń gbaṣẹ́ nìyẹn. Ilé lọ́sẹ̀ kan eléyìí ló wá ní ó máa dáàsì wọn ní oṣù kan sí méjì.
Ah! Oh. Ha! Ha! Mama, ẹ jọ̀ọ́, ẹ pè fún wa. Tí ẹ bá ti fojú kan Stephen bóyá padà wá sílé kíákíá báyìí, ẹ pè mí. Ẹ ní nọ́mbà mi. Ẹ jọ̀ọ́ ẹ pè mí, ẹ jọ̀ọ́. Ó important gan.
Ẹ máa pè é.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó lè la ẹ̀mí lọ.
Ẹ̀mí
Bẹ́ẹ̀ni, lóòótọ́ ni, tó bá ti dé immediately ẹ jọ̀ọ́ ẹ pè mí.
ẹ̀mí títa nínú ẹ̀yìn méjèèjì.
Ẹ jọ̀ọ́ ẹ pè mí. Ẹ̀mí gbogbo wa, ẹ̀mí àwa mẹ́tẹ̀ẹ̀ta kò dé.
Ṣe títí kégbà tí a ti pè fún ẹ.
Ọwọ́ kan ó ti tán, ẹ jọ̀ọ́. Tẹ́ ẹ bá dẹ̀ mọ ibi tó wà sí, ẹ pè fún mi.
Sílẹ̀ sílẹ̀. Ní ìtẹ́ mọ̀, ó ṣèṣe òun àtọwọ́n ọ̀rẹ́ ẹ̀ tọ́jọ́ ń ṣe ládùúgbò wọn jọ tẹ̀léra wọn. Bọ́dẹ̀ ṣe lọ ṣe díje yẹn nìyẹn.
Ó dà, kò sí wàhálà. Màmá, ẹ já wọnú ilé. Ó ní nǹkan kan tí mo fẹ́ wọnú ilé.
Kò kí n tó lára ọmọ bá kó máa kú dànsákì. Tọ́nífẹ̀ báwọn níkà ọmọ ẹgbẹ́ ní tí ń ṣe.
Rose.
Ọmọdé ọmọ ogun ó ń pè lẹ́fọ̀ọ́, ó ń pè lẹ́fọ̀ọ́, ó ń pè
Kí ló wá pọ̀?
Láíláí. Ṣẹ̀rí àdúrà tó máa ń gbà fún yín tàtẹ́ ẹ̀ mọ̀ ni pé ẹ̀ ní fọwọ́ gbọ́ àwọn ọmọ sí yín.
Àmín.
Àdúpẹ́ pé fọwọ́ gbọ́ yín.
Ó tó gbogbo tẹ́ sọ ìyẹn ò bá mi, ọjà mi dà, owó mi dà.
Yes sir. Yes. Ẹ máa pẹ́ fún wa lágbára Ọlọ́run.
Mo ń lè mú ọjà mi dà àbí owó mi dà.
Ọ̀nà ni mo ń tí àti ẹ̀fẹ́.
Mi ò fẹ́ kí n má lẹ́gbẹ̀ẹ́ kí n má lómi ra o.
Yes, ṣe ọ̀rọ̀ omi ara náà la fẹ́ tẹ̀ bẹ́ẹ̀ tẹ̀ explain. Ṣe omi ara tó dín ni pé ọjà ti padà, omi ti gbọ́jà lọ sà.
Mi ò gbọ́.
Omi ara náà àbí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sà.
Ọjà mi, omi gbé lọ.
Ẹ omi ara ló gbé.
Sọ́jà ló jẹ́ yín ní abẹ́yìn lè jẹ ọjà. Ṣé ìyá wèrè ni?
Bàbá, ọjà ti lọ.
Kí lè dá láti bá mi sọ?
Ọjà ti lọ.
Tẹ̀lé mọ̀ mí. Ẹ mọ̀ mí pé mi kì í ṣe é pẹ̀lú owó mi.
Ah, baba no vex.
Mo lè pààyàn tó ní sísì.
Ah, baba no vex. No be so e be.
Bẹ́ẹ̀ni omi now. Ta ni no first? Ta ni no be so e be? Na so e be. Láyé ẹ má sọ pé kí n má fẹ́ sí wọn. Ogún kan tó sọ fún ẹ.
Baba,
Where is my money?
Baba no be so. Baba no vex o.
Olórí burúkú ni ẹ nà. Wọ́n ní mi fẹ́ gbọ́ no first mọ́.
Sir, ẹ má Ah, sir, ẹ má bínú sir.
Don't let me hear no first.
Ṣe nǹkan kan happen. Ṣe ọ̀rọ̀ stone yìí, mo ti máa sọ̀rọ̀ stone yìí ti pẹ́. But every time wey I dey talk am, mo ní pé bí nǹkan tí mo sọ, mo ní pé bóyá every bóyá àṣejù mi pọ̀ àbí mo máa mọ gbogbo nǹkan. Sir, ṣe stone yìí, we don go for the operation.
Yes.
Everything don almost dey successful.
Ó ti sọ.
The olórí burúkú, what I don't know what your fucking name is. Ọ̀yáyẹmí, kókó dey from nowhere ni. Sir, stone dey ti hit, o ti almost o ti target kí ni ẹ báyìí, kí stone dey hit target ẹ báyìí.
Ó ti bí target ẹ̀ náà.
Kí ló wá ṣẹlẹ̀?
Sir, so dey for the family affair.
Mi gbọ́.
Òun àbẹ́ ẹni kò bẹ, I don't ọkọ̀ bẹ̀rẹ̀ sí rojọ́ kan ṣá.
Family affairs.
Ọlọ́run àárín wọn báyìí.
Àrí wọn lójú kóró báyìí.
Ẹ fojú
Bẹ́ẹ̀ ni bàbá.
Mo lè máa ń sọ bàbá no vex o.
Ṣé ẹ pé wèrè ni?
Yes.
Olórí burúkú ni ẹ ti ń ṣí eré.
Ah, ẹ má ṣe. Bàbá no vex.
Ẹ rí báyìí kò dẹ̀ ṣe.
Kò ṣe.
Ẹ dúró bí ẹ sọ yẹn dà.
Àwọn òṣèlú tó bọ́kọ̀ tó kọ̀ bọ́kọ̀ rìn.
Alẹ́ ti ya wèrè sẹ́ẹ̀.
Yes sir.
Yes, yes, boss.
Adu ẹ̀mí wọ́n ní olúwa wa.
Ẹ̀ ń sá àsálà fẹ́mi, ẹ̀dẹ̀ mọ̀ ní ẹ̀ lè kú sọ̀hún. Ta ni ò bá mú stone? Kó mú stone yẹn kó gé wẹ́wẹ́. Bí ẹran ten ten kọ́bọ̀. Kẹ wá gé kúrúkúrú kó má ṣe eré. Kẹ sínú bọ́ọ̀sì báyìí kẹ wá ní bàbá stone la gbédé yìí o.
So this is
Mo ń bá yín sọ̀rọ̀, ẹ̀ ń rí bí ìtọ̀rọ̀. Ẹ wo bí tí ẹ bá lọ wá ọjà mi bá tàbí kẹ lọ kún stone. Ẹ rí nǹkan tí màá fojú rí. Wọ́n á fojú rí mọ́mọ́ egbò.
Baba no mercy, no mercy.
Mo rò pé òun sí rí náà no mercy wọ́. No mercy kan lọ́rọ̀ ìrìnàjò ni. Ah! Tí n bá rí owó mi, tí mi ò rí ọjà mi, ha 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 hey! Ẹ dẹ̀ mọ̀ mí o, ẹ mọ̀ mí o, ẹ mọ̀ mí. Tí mi bá rí ọjà mi, tí mi dẹ̀ rí owó mi, ẹ rí nǹkan tí màá fi ojú rí, ẹ rí mọ̀mọ́ egbò, ẹ̀yin ọ̀dà kì í sọ jù báyìí lọ, ẹ ríran wò.
Ìkà kò yẹ kó jẹ́wọ́.
Yẹ kó jẹ́ èmi. So kò yẹ kó jẹ́ èmi ní kí wàá pa ẹ́ àbí? Ṣọ́ọ̀bù wọn rán sí àbá rẹ̀. Ó dà pé òun ẹ̀mí tí mò ń jẹ. Èmi gangan ní ìkà tó ń gbénu ọmọ ẹ̀dá dámọ̀ tó fi máa sọ pé ó ń ṣe ìkà, èmi tí mò ń gbénu wọn ni.
Ìkà kò yẹ kó jẹ́wọ́ o, wọ́n ti gba àjọ jẹ àjọ mú o, àjọṣe kékeré báyìí ni o. Kò yẹ kó jẹ́wọ́ máa wọ́n sọ pé wá pa mí.
Something must kill a man.
Ẹ pè kẹ́ fi dà lálẹ́. Ẹni fojú iná iná jó. Kí iná ṣì dọ̀kílà. Wò ó kí iná ṣì. Ẹ pè kí n gbọ́. Wò ó ẹ pè kí n jó. Alágbára agbára yìí pọ̀. Kí iná ṣì. Ẹrù jẹjẹ. Iná ṣì. Gọ́ọ̀mẹ̀ntì power. Kí iná ṣì. Ẹrù jẹjẹ. Kí iná ṣì. Kí iná ṣì dá kílà. Ẹ pè kẹ́ fi dà lálẹ́. Ẹni fojú iná iná jó. Kí iná ṣì dá kílà. Wò ó kí iná ṣì. Ẹ pè kí n gbọ́. Ó ẹ pè kí n jó. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Tá a bá rẹ́rìn ká mọ̀ parẹ́ ní. Oh, kìnà ṣì. Kìnà ṣì. Ẹ pè kẹ́ fi dà lálẹ́. Ẹni fojú iná iná jó. Kí iná ṣì dọ̀kílà. Wò ó kí iná ṣì. Ẹ pè kí n gbọ́. Ó ẹ pè kí n jó.
Alpha, ẹ̀rí ẹ̀rẹ́ ní tó jọ Steven.
Òkìtọ́
Ah, this is, you know what you are going to do for me? Ẹ gba pa àṣàlẹ̀ báyìí. Ẹ wo everywhere. Tẹ́ bá rẹ́ni tó jọ Steven, ẹ make sure pé ẹ capture ẹ fún mi. Do you understand that? Oya, do that now. Ah, ah, madam, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ṣe help kan fún mi.
Ok, kí nìyẹn?
Ẹ bẹ́ẹ̀ tó wà nínú fọ́tò yìí. Ṣé ẹ lè recognize ẹ?
Steven rèé.
Steven, ẹ mọ̀.
Yeah. Mo mọ̀.
Ẹ jọ̀ọ́, báwo la ṣe lè rí? Ibo ló wà báyìí?
Ó ti tójọ́ 3 kan tèmi ti rí.
Shit. So ẹ fojú kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí rárá?
Oh, rárá, not at all.
Ẹ dẹ̀ mọ̀ bí tá a lè wá sí?
Mi mọ̀ dágbére fún mi. Ṣé kò sí ṣá?
No problem. Ah, no problem, no problem. Ẹ ṣé gan.
Ok.
Ẹ ṣé.
Steven, kí ló sún ẹ ṣiṣẹ́ rádaràda tó ń ṣe iná? Ṣé o lè explain fún mi nǹkan tó sún ẹ sí iṣẹ́ òṣì tó ń ṣe yìí?
Ẹ̀gbọ́n, kò kúkú ṣẹ̀bi èmi náà. Ọ̀nà àtijẹ àti mu náà ni.
Ọ̀nà àtijẹ àti mu.
Uncle, ẹ lọ ni.
Nurse, mi ti lè lọ nurse. Gbogbo nǹkan tí dókítà bá mi sọ nílé ńsìn, gbogbo ẹ̀ ló dojú sí mi. Ó ní kí n ti rówó.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣe wáyé dúró tẹ̀ dúró yìí, òun gangan kọ́ ló máa solve solution. Òun kọ́ gangan kọ́ ni solution. Advice tèmi máa fún yín ni kẹ́ ẹ gbọ́ nǹkan tí doctor sọ fún yín. Ẹ try gbogbo possible means yín. Ẹ bá mọ̀ pé ẹ máa fi rí owó ká lè fi gbé wọ́n sí yín travel because ẹ̀mí wọn jẹ wá ní ogún.
Kò sówó lọ́wọ́ mi ni. Ṣé kò tiẹ̀ sí bí ẹni oògùn tó yẹ pé màmí tiẹ̀ lè máa lò táwọn máa fi balẹ̀ ná?
Ẹ ní ìdàtí máa tẹ́wọ́ pẹ̀pẹ̀ o, ṣé understand? Ẹ máa wá owó.
And doctor, oògùn tí doctor ní pé kẹ́ máa rà bíi painkiller ló kàn jẹ́ lásán, kò lè kí àwọn permanently o. Ẹ kàn máa máa lò á, máa reduce pain yẹn bọ̀ àfin lọ́kàn balẹ̀ fóun ló máa jẹ́ pé àwọn wà òkè. Ẹ wá owó kẹ́ ẹ gbé wọn travel out o.
Ọlọ́run á ṣe ètò dáa lágbára Ọlọ́run. Ọlọ́run á fún mi ṣe lágbára Ọlọ́run.
Ẹ̀yin náà ẹ try, gbogbo èèyàn tẹ bá mọ̀ pé ẹ mọ̀, ẹ sáré sókè kẹ sáré sókè, ẹ jọ màmá ògbọ́dọ̀ kú kọ́kọ́ gbọ́dọ̀ ṣe wọ́n.
Màámi, mi fẹ́ kẹ́ ẹ rọ anything rárá àtọ̀. So, hospital tá a gbé yín lọ, àwọn doctor fi yé mi wípé àìsàn tó ń ṣe yín, a ní láti gbé yín travel out ni.
Travel. Owó máa nìyẹn.
Mọ̀ pé gbogbo ìrònú yín náà kò ju ikú ẹ̀gbọ́n mi Bọ̀dá Lékan.
Ó ṣe.
Ṣùgbọ́n màá gbìyànjú, màá sapá tí màá fi tọ́jú yín. Èmi náà á jáde lọ, màá lọ ṣiṣẹ́ tí màá fi tọ́jú yín. Lágbára Ọlọ́run, mọ̀ pé inú yín máa dùn sí mi lágbára Ọlọ́run, ara yín dẹ̀ máa yá.
Àmín.
Mi fẹ́ kẹ́ ẹ ro anything mọ́.
Ó ṣe mo Ó ṣe òkú tọ́jú mi.
Ṣẹ gbọ́ màmí? Ọlọ́run á wà pẹ̀lú yín lágbára Ọlọ́run.
Àmín. Ó ṣe òkú tọ́jú mi.
Ṣùgbọ́n mi fẹ́ kẹ́ ẹ ronú kankan, mi fẹ́ kẹ́ ẹ ronú ẹ̀gbọ́n mi tó ti kú. Ṣẹ gbọ́ màmí?
Ṣe.
Tẹ́mẹ̀ ti lọ, ẹ jọ̀ọ́, situation máa mi ń wọ̀sì sí lójoojúmọ́, ló ń lé sí mi. Ibi kan mo wá bá yín láàrẹ̀ pé kẹ́ bá mi yọjú sí wọn kẹ́ tó lọ hospital. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé mi ò ṣàlàyé fún yín? Bùrọ̀sí mi, ṣé mi ò sọ fún yín? Ṣé mi ò ṣàlàyé fún yín? Ẹ wo tí mo ṣe ń tọ́jú mọ́mì nílé, dókítà gbọ́dọ̀ mọ̀ o. In fact, torí pé mọ́mì náà sí wa ládùúgbò, torí ẹ̀ ni mo ṣe wá fún wọn ní ìtọ́jú yẹn lé o. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe báyìí ju pé kẹ́ gbé mọ́mì wá sí hospital wa lákàlẹ̀ fún wọn ní proper treatment. Mo sọ fún yín tẹ́lẹ̀, ẹ̀yin lẹ̀ dá mi lẹ́yìn lẹ̀ gbọ́ sí mi lẹ́nu. Ká kò bẹ́ẹ̀ àbí? Nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn, nǹkan tẹ́ máa ṣe pé ẹ gbé mọ́mì wá sí hospital àkàlẹ̀ fún wọn ní proper treatment. Kí dókítà lè attend sí wọn.
Ẹ bá mi yọjú sí wọn láàárọ̀
Ẹ wò ó, mo ní nǹkan tí mo fẹ́ ṣe ní clinic, wọ́n dúró dé mi sílẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má fi ilẹ̀ báyìí náà.
Kẹ́lá afẹ́.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ah. Kí ló ṣe? Kí ló ṣe?
Ìyá wa, ẹ fẹ́ sọ fún mi pé ẹ mọ nǹkan tọmọ yín ṣe? Ẹ dẹ̀ fẹ́ ṣàlàyé fún mi pé ẹ mọ̀ ọmọ yín jalè?
Ó lè lọ kí ni àwọn olórin yẹn ló ṣe díje? Àwọn tó bá fẹ́ ṣe patí tó pè léré, àwọn ni wọ́n ń pè.
Díje. Ẹ̀rí yẹn sọ, ó lè má fi yẹn bò yín lójú, but ó le gidi gan ni, ó le parapọ̀ dáhùn gidi gan ni o.
Ọ̀gá ọlọ́pàá, ó lè kẹ̀. Ọmọ màmá ò kì í jalè o. Kódà ọmọ jẹ́jẹ́ ni, tẹ bá bomi sí lẹ́nu, ibẹ̀ lẹ máa bá.
Ẹ̀rí yẹn sọ, eléyìí túmọ̀ sí mo ṣàlàyé yẹn pé wọ́n bá bomi sí lẹ́nu, omi ò ní jù bàbá kékeré. Àmọ́ ẹni tẹ́ ń wò yìí, ọ̀daràn gidi gan ni, ó lè gidi gan ló ṣe.
Ọ̀gá ọlọ́pàá, ẹ bá jọ kẹ́ ṣe jẹ́jẹ́. Ẹ ṣáà rí pé àgbàlagbà ni màmá yìí. Ẹ tún wá wá lálẹ́, ẹ tún wá mọ́ ọmọ wọn. Ẹ jọ, ẹ ṣe jẹ́jẹ́, ẹ ṣàánú.
Ooo, ẹ̀yin ni agbódegbà fún wọn àbí? Bàtà tó bá dé àgọ́ wa tó bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò, tó bá ká yín mọ́ wọn, àjẹpọ́jọ́ kò mọ tèmi àti yín dá ọjọ́ yẹn pé nìyẹn. Ọ̀ya mú.
Mọ́mi wa, ẹ ní òrò fílà yọjú sí wa lọ́hùn.
Ẹ jọ̀ọ́ gbà ẹ.
Stephen, Stephen, ọmọ Babalọlá òkúṣẹ́. But Stephen, tí wọ́n bá sọ pé ọlọ́mọ jẹ́ kárí láburú, Stephen, kì í sí ọ̀rọ̀ tèmi. Iṣẹ́ mi náà bá wí o, èmi gangan ni wọ́n ń pè ní láburú. Ọmọ iye èèyàn tó ti pàṣẹ mi lọ sọ́run alákejì. Ọmọ iye èèyàn tí mo ti gba ẹsẹ̀ lọ́wọ́ ẹ̀. Ọmọ iye èèyàn tí mo ti ṣe ní síbàlásìbọ̀rọ̀. Mélòó wà lára tiẹ̀ tó wá fẹ́ kí n ṣe é ní ìṣe? Stephen, ìwádìí fi hàn pé ₦2 million ló gbé nílé chief.
Ọ̀gá ọlọ́pàá, mi mọ̀ ọkàn ń pa ẹ̀. 400,000 lèmi jí, mi mọ tí 2 million mi understand ọlọ́gà ọ̀gá ọlọ́pàá.
Good. ₦400,000 péré ló jí. 1.6 tó kù máa pè. Stephen, àtẹ tó jí ₦400,000, àtẹ tó jí ₦2 million, so gbà pé olè náà sì ni ẹ́.
Ọ̀gá ọlọ́pàá, kò kúkú ṣẹ̀bi èmi náà. Ọ̀nà àti jẹ àti mu àti tọ́jú òbí mi tó wà nílé ni. Kò ṣẹ̀bi mi náà, kò ṣẹ̀bi mi.
Wow, ọ̀nà àtijẹ àti mu àti tọ́jú òbí ẹ̀ ni ló fi lọ jalè. Ó lè torí òbí ẹ̀ náà lọ ṣẹ̀wọ̀n.
Ah!
Wàá ṣẹ̀wọ̀n ara rẹ̀ síbí kò lè bá a yẹ ni ló fi gbọ̀nà ayẹyẹ kọjá kí ọ̀nà máa yẹ nínú ọgbà ẹ̀wọ̀n. Àmọ́ tíjọba bá fún èmi láyè, èmi yóò ibi tí wàá gbàdẹ̀ wọn rè.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀wọ̀n ṣíbi kan tó ń lọ tó kàn ń sáré padà báyẹn. Ẹ jọ̀ọ́.
Ìṣẹ́jú mélòó ni wàá fi lọ? Iye ìṣẹ́jú tó fi jí owó ni ló fi ṣe dọ́bù ẹ̀ lọ́gbẹ́ wọn.
Báwo wà ní kílẹ̀ bá bọ̀?
Ah màmá, gbogbo gbìyànjú apáta lónìí asán ló já sí, àgbà tó dá ní ẹ̀wọ̀n ọdún 6.
Yé dá Stephen ọdún 6.
Ọdún 6.
Oṣù méjìlá méjìlá lọ́nà 6.
Bẹ́ẹ̀ ni màmá.
Tá mo ṣe.
Ṣùgbọ́n
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ wò, ẹ má ti torí eléyìí kẹ́ wá bara jẹ́ o. Ẹ wò, ìgbà mélòó lọ́dún 6 máa fi pé ẹ má bara jẹ́.
Sọ̀rọ̀ gidi lẹ́yìn sọ ń gbòòrò ẹnu yẹn, ọdún 6 ó wá jẹ́ pé bí ọdún kan àbóṣù kan, sọ̀rọ̀ gidi nìyẹn.
Kí la máa ṣe sí?
Sùúrù náà la máa ní sí, sùúrù náà ni ẹ já ní sùúrù sí, màmá, ẹ ní sùúrù.
Ẹlẹ́dàá mi o.
Òun ló fà á tí wọ́n fi ń rán yín níṣẹ́ burúkú yìí. Tí wọ́n bá yìnbọn fún ẹ tó bá kún kọ́, wọ́n brainwash yín láti máa ṣe nǹkan tí ò wù yín lọ́kàn láti ṣe. Tí wọ́n bá dẹ̀ ti pa yín, pa yín nìyẹn, wọ́n á tún mẹ́lòmíì. Àbọ̀n ti ṣògùn ayẹta fún yín ni. Ah, àbúrò, jẹ́ sọ fún ẹ o, púpọ̀ nú àwọn tó ṣògùn ayẹta fún yín, ìbọn ló ń pa wọ́n o. Ìbọn ló ń pa wọ́n. Ìyẹn túmọ̀ sí wípé bó pẹ́ bóyá lọ́jọ́ kan ewé ń sunko. Téwé bá sunko, then kí ló fẹ́ sọ? No, báwo ló ṣe fẹ́ plan life ẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó fẹ́ sọ lẹ́yìn ìgbà yẹn nígbà tí ewé bá sunko tán? Ẹni tó ń rán yín níṣẹ́ burúkú yìí, bó làwọn ọmọ yẹn wà? Àwọn ọmọ tiẹ̀ mú mọ́bi tó wà. Mo ti pàdé ìkan rínú àwọn ọmọ ẹ̀ ní London. Ibi tó ká àwọn ọmọ ẹ̀ sí nìyẹn, káàkiri all over the world. Ẹ̀yin wà ń bí tí bọ́ bá bà yẹn kú gbé lásán. Inú ẹ̀ ń dùn. My dear, àbúrò mi ló jẹ́. Mi ò lè jẹ́ kó waste life ẹ̀ bẹ́ẹ̀. And I'm very sure pé wọ́n gan fúnra rẹ̀ ti regret gbogbo àwọn nǹkan tó ń ṣe. Báwo ni a ṣe lè rí Chief Kinoshi mú? Oh yes. Báwo la ṣe lè rí mú?
Orúkọ mi ni Stephen Babalọlá. Bàbá tó bí mi jẹ́ Oǹdó, ìyá tó bí mi jẹ́ ọmọ Ìjẹ̀bú. Mo gbà láti máa ṣiṣẹ́ ìbàjẹ́ torí nǹkan tí mo fẹ́ lọ́wọ́ Chief Kinoshi. Gbogbo ìwà ìbàjẹ́ ayé pátá ọwọ́ mi ló kú sí. Bá a ṣe ń ta ìbọn, tá à ń ra kókè, tí à ń dá ẹ̀mí àwọn èèyàn lóró, Chief Kinoshi ló rán wa níṣẹ́. Mo gbà láti máa bá Chief Kinoshi ṣiṣẹ́ torí nǹkan tí mò ń wá lọ́dọ̀ ẹ̀. Mo pàdánù bàbá mi láti kékeré nítorí kò sí owó láti lè tọ́jú àárẹ̀ wọn. Lẹ́yìn ikú ẹ̀gbọ́n mi ni àárẹ̀ gbé ìyá mi dé. Gbogbo ọ̀nà ni mo gbà láti lè tọ́jú ìyá mi, òun ló sún mi dọ́dọ̀ Chief Kinoshi. Chief Kinoshi ò kí ń ṣe ẹran rírọ̀, àmọ́ gbogbo ọ̀nà tẹ́ lè fi mú Chief Kinoshi, gbogbo ẹ̀ ni màá ṣàlàyé fún yín. Gbogbo ẹ ṣe máa mú, màá ràn yín lọ́wọ́. Lẹ́ẹ̀kan sí i, orúkọ mi ni Stephen Babalọlá.
Chief, wàhálà wà o. Seriously, wàhálà wà o. Ọmọ Stone yẹn ti jẹ́wọ́. Ọmọ yẹn ò gbá school yìí kọjá ẹ̀ tí ìnà ọmọ yẹn kò dàbí àwọn tó kù. Wọn ì tí ì ṣe kankan fún, ó ti ń ká bòròbòrò. Gbogbo nǹkan tá a ṣe pátápátá, every garden thing, ó ti fi so, ó ti ṣe live video. Ó ti ṣe live video fún Yẹmí. Fídíò tá à ń sọ ìwà lọ́wọ́ Yẹmí mi bá ń sọ̀rọ̀ báyìí. Nǹkan tí ò tí ì jẹ́ kí gbogbo ẹ̀ expose síta ni pé wọ́n fẹ́ jẹ́ kí Stone travel kúrò nílùú yìí kó tó sọ fídíò yẹn sórí mídíà ni o. Mo fi ní kí n tètè wá sọ fún yín kí la fẹ́ ṣe.
Ọ̀dẹ̀ ni ẹ, Àtìlà, ọ̀dẹ̀ ni ẹ, ò kápẹ́bù. Gbọ́dọ̀ tó ń sọ fún mi, gbọ́dọ̀ tó ń sọ ní gbòòrò ẹnu, tó yẹ kó ṣe máa wá sọ orúkọ báyìí fún mi lọ́mọ tó yẹ kẹ́ ti mú balẹ̀, tó yẹ kẹ́ ti mú kó lórí ilẹ̀. Ah, idiot ni ẹ hàn, ò gbọ́n rárá. Wọ́n wá ń sọ orú yẹn fẹ́ mi. Mo bí jẹ́ kí n sọ ọkọ fún ẹ, Quadri lórúkọ mi kó tó sọ di Kínọ́ṣì. Kínọ́ṣì mi ò dẹ̀ fẹ́, kò fẹ́ dọ̀tí. Kínọ́ṣì, stop nonsense. Wà á rojọ́ rádaràda báyìí, ó ń ro fẹ́ mi. Àtìlà, Lọ ṣiṣẹ́ yẹn kí n gbọ́ pé o ti ṣe ni. Gbogbo tó sọ yẹ kí n ṣe tèmi.
Bàbá, ẹ dẹ̀ mọ̀ mí o. Mímí náà ẹ mọ̀ mí, ẹ bá sọ mo ti mọ nǹkan tí yẹ kí n ṣe, but mi ò gbúdọ̀ gbégbèsè láì ṣe pé mo jẹ́ kẹ́ gbọ́ ni. Bàbá, ẹ ṣe wá sọ, ó ti kú.
Ó ti kú.
Èmi ti pa á.
Àtìlà, bójú mi dáadáa, tó o bá ṣe nǹkan tí mo ní kó ṣe, award wà fún ẹ.
Reward again?
Yá.
Mo ti pa.
Tẹ̀sán wáyé ṣe wà ń pa òun pẹ̀lú ọ̀bọ jẹ́ kó òun pẹ̀lú ọ̀bọ jáwúrà.
Sorry, sir. Iṣẹ́ ti ṣe, sir.
Go and do it.
Thank you, sir.
Ah! Kò jẹ́wọ́, kò dẹ̀ wá sọ́rù yẹn ń bí. Àwọn fíṣà yìí gan pàápàá. Kó o ṣiṣẹ́ tó kó sọ pé mo ti ṣe báyìí kí n tó fún ẹ ní nǹkan tó yẹ kí n fún ẹ. Wọ́n gan náà kó kàn bá mi yanjú àwọn tó yẹ kó yanjú ni. Tó bá yanjú wọn tán sìn, tẹ́nàtì bá ti ń pẹ́jù ńlẹ̀, ó ti ń fẹ́ di láńlọ́ọ̀dù nìyẹn.
Oh, Kinashi.
Ìyanjú wọn náà dànù tó lò lórí ìpẹ́lẹ̀ òtítọ́.
Kinashi.
Idiot.
Ẹ pé kẹ́fìdà lálẹ́. Kinashi. Ẹni fojú iná iná jọ. Kinashi. Kinashi dọ̀kílà. Kinashi. Ooo, Kinashi. Kinashi.
Màmá, ẹ ò kò sí àní-àní, àfi ká máa gbé yín lọ sọ́sìpítù wa o. Ẹ́n? Torí kò sí nǹkan tá a fẹ́ ṣe ju pé ká gbé yín lọ sí hospital wa lọ, ká lè lọ fún yín ní proper treatment.
Hospital. Ẹ̀mí ni mi ò lọ. Àwọn àfi tí Stephen bá dé, mo lè tó lọ. Mi ò lè dá nǹkan ṣe lẹ́yìn.
Ẹ wò, màmá, ẹ wò, bùdà Steven, mi ò mọ ibi tí bùdà Steven lọ o. In fact, gbogbo aráàlú gan ló ti wá bùdà Steven káàkiri. Mi ò mọ ibi tán wà o.
Agbára lọ.
Bẹ́ẹ̀ ni.
Iná ló ṣe.
Màmá, èmi náà mọ̀, àmọ́ ẹ jẹ́ ká wá gbé yín lọ sí hospital ká lè lọ fún yín ní proper treatment tó wà òkè. Ẹ́.
Ọ̀gá. Nígbà tẹ́ ní ẹ̀ mọ bí tí Stephen wà, tẹ́ ẹ bá wá fún mi ní hospital pé àbí fẹ́ sọ mí.
Ẹ máa rí bùdà Steven, a máa rí wọn, àmọ́ ẹ̀mí tí òun ló jà jù báyìí, ara títí ń gangan òun ló jà jù, àfi ká gbé yín lọ sí hospital. Ṣé ti gbọ́, màmá? A máa rí wọn.
Bẹ́ẹ̀ mi ló ṣẹlẹ̀.
Ní sùúrù tí ní sùúrù ní sùúrù.
Ọjọ́ ni. Ah, mentor.
Farabalẹ̀.
Sparko, ah, bọ̀dá mi, àwọn tí mo wí burú, wọ́n burú.
Ẹ má wọrí, ṣá máa wo tiẹ̀, ṣá máa wo tiẹ̀, máa wo tiẹ̀. Ilé tí mò ń rí lánàá ló dà mí, máa wo tiẹ̀ gbà. Ok.
Yẹmi, jùbọ́n yọ̀ ẹ́ lẹ̀. Mo ní kó jùbọ́n yẹn lẹ̀. Drop the gun. So set me up, àbí? No, set me up kán lè mú mi, àbí? Sórí iṣẹ́ tí mo ṣe, mi ò lè fi lẹ̀. Láyéláyé mi ò lè fi lẹ̀. So o set me up. You have to go.
Mi ò try, mi ò set ẹ up. Kò yẹ ẹsẹ̀. Mo fẹ́ try láti protect ẹ ni. Àwọn guys yìí kò sí nǹkan tí wọn ò lè ṣe fún ẹ, mo tí wọn tó ṣe. So tí ẹ ń sìn mi ò dẹ̀ gba ìjà torí ẹ. Ṣé ọ̀pọ̀ yẹ kí mo ẹ lọ sí station ni? Ṣé ọ̀pọ̀ yẹ kó ti detain ẹ? But despite the fact that mo ń tẹ̀lé ẹ káàkiri láti.
Shut up! Dúró. You have to go.
No, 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 no.
O ní láti sọ anything mọ́.
Bastard. Bastard. Oyemi, mo ti máa ń sọ fún ẹ. Mo ti máa ń sọ fún ẹ. A lè get fat wa without this guy.
Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni. Kò sí bá a ṣe fẹ́ ṣe bolo tí ò ní rùn gbẹ́. This guy has been trained to be part of them and we can't change that. Can you see now? Well, it is over. I think it's over now. You can't trust anyone.
Ẹ pè kẹ́ fi dà lálẹ́. Ẹni fojú iná iná jó. Kí iná ṣe dàkílà. Wò ó kí iná ṣe. Ẹ pè kí n gbọ́. Ó ẹ pè kí n jó. Alágbára agbára yìí pọ̀. Kí iná ṣì. Ẹrù jẹjẹ. Kí iná ṣì. Gọ́ọ̀mẹ̀ntì ń pa kí iná ṣì. Ẹrù jẹjẹ kí iná ṣì. Kí iná ṣe dá kílà. Ẹ pè kẹ́ fi dà lálẹ́. Ẹni fojú iná iná jó. Kí iná ṣì dá kílà.
Kí ló ṣe?
Kí ló ṣì? Kí ló ṣì? Ẹ̀mí ló mọ̀ pé ọ́.
Mo ṣá mọ̀ pé ẹ pè mí ṣá, mi lè sọ pé ìyẹn gbà báyìí lẹ pè mí.
Kí ló ṣì? Ó lè má wo pàgbàlagbà ni mí o, ẹnu mi rùn torí ń fọnù déédéé lóòótọ́. Bí n bá fi gómìn fún ọ, ó ṣeé ṣe kọ́ ọmọ gbà, àmọ́ bí n bá fi bọ́ ọ̀sùn tọ̀rọ̀, yóò wù mí kọ́ ọ gbà sí mi lẹ́nu. Wọmi, gbogbo nǹkan ló ní ìgbà àti àsìkò. Àsìkò àtijẹ́ ń bẹ, àsìkò àti sùn ń bẹ, àsìkò tó rọ̀ náà sì ń bẹ, àsìkò tó rọ̀ èmi àti ẹlẹ́wà yìí. Wo, kò sí téèyàn sí láyé tó gbé o, àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Ìwọ náà wò ó, àwọn alágbára ànádà tí wọ́n lóògùn, láwọn àgbàlagbà tí wọ́n lóògùn kànrìnkànrìn, tí wọ́n ní gìrìmọ̀tẹ́lẹ̀, àwọn dàmọ́ lónìí bí wọ́n ṣe lóògùn tó, wọ́n ti kú, wọ́n ti lọ. Wo, Elédùmarè tó ń wò yìí, ẹni táyé ò lè mú, Elédùmarè ò tí ì ṣẹ̀dá rẹ̀, ayé ò sì ní mú ọ. Ìyìn tí ìfẹ́ káyé ò fi ọ́ ṣe nǹkan kan. Gbogbo àsámọ̀ mi tí mò ń pa, mò ń pa torí wípé kó o lè bá a jáwọ́ nínú iṣẹ́ ibi tó ń ṣe yìí ni. Dákun, mo fi Elédùmarè mo fi bì ọ́. Bọ́ ọ bá sá lọ síwájú, yóò wù mí kó o tún sá wá sẹ́yìn díẹ̀, torí mọ̀jà mọ̀sálà má kíkanjú, akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀ sá kí náà sìn irú wọn ní kúsógun, n ò sì fẹ́ kó o kúsógun o.
Àgbélé fa, ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹgbọ́n nǹkan tẹ́ ń sọ jáde lẹ́nu. Sẹ́yìn mọ̀ pé iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́ ni? Yorùbá dẹ̀ sọ pé iṣẹ́ lògùn ṣẹ́. Ẹ̀dùn iṣẹ́ gbìyànjú àti advice mi nìyẹn, àbí ẹ̀yin lè máa kọ́ mi bí mo ṣe máa gbáyé mi, àbí? Mo gbé nǹkan wá fún yín pé kẹ́ máa bá mi ṣiṣẹ́ ni mo sọ fún yín, ẹ̀yin lè wá fún mi ní àmọ̀ràn. Ẹ̀dùn iṣẹ́ kí lè fẹ́ kí n máa ṣe náà? Ẹ dá mi lóhùn. Ṣé ẹbí tí n bá rò pé kí n bá ọ̀rọ̀ ọlọ́gbọ́n tí n bá bá kan yòókù mi, ó máa ń dùn mí gangan ni o.
Kí ló sìn?
Ẹ mi ò mo bá ṣe whatever, ẹ parí ẹ fún ara yín.
Ọ̀ ń pè mí lámùgọ̀. Òmùgọ̀ ní mi, kí ló sìn?
Ẹ parí ẹ, ẹ gbọ́ nǹkan tẹ́ sọ lẹ́nu. Ṣé ẹ gbọ́dọ̀ tẹ́ sọ lẹ́nu ni?
So burú pé kí n bọ̀ sótó ọ̀rọ̀ ni? Kò burú.
Ẹ wá ẹ sọ fún mi pé Ọlọ́run, ta ló wà láyé tọ́lọ́run ò lè mú? Ta ló wáyé tọ́lọ́run ò dá padà rí? Àlejò sáyé mu mọ̀. Àsìkò tèmi lélẹ́yìí, ẹ jẹ́ kí n lò gba tèmi.
Ọ̀dà,
Bẹ́ẹ̀ ṣe wà, ìgbọ̀n ẹ̀rù yín ti ń bà mí. Bóyá ni mo lè gbà kọlù lọ́wọ́ yín pẹ̀lú gbogbo tẹ́ sọ yìí.
kí ló sìn?
Àwòtọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín. Tẹ́ bá lè ṣe kan fún mi, ẹ jẹ́ kí n lọ sóko bòmí o.
Kí ló sìn?
Ẹ mò ń jáyé.
Kí ló sìn? Ọ̀dà, kò sáburú. Bọ́ bá ṣe pé ntọ́ fẹ́ nù, n ó ṣe fún ọ. Wòmí, ìrangún ní jẹ́bọ̀, ìran àkàlà ní jòkú, ìran bàbá ńlá bàbá tèmi oníṣègùn ni wọ́n. Wọ́n sì fi sẹ́ẹ̀sì wọ́n fi lé mi lọ, n ò sì ní ṣe kó bu mi lọ́wọ́, kò ní bu mi lọ́wọ́. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, bọ́ bá ṣe pé ntọ́ fẹ́ nù.
N ó ṣe fún ọ. Àkìlọ́sì.
Ẹ̀yin agbélédàfà, agbélédàfà.
N ó ṣe fún ọ. Ọ̀rọ̀ tí mò ń sọ fún ọ, ọ̀rọ̀ oníkọ̀, ọ̀rọ̀ ọ̀la ni o. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, kò sí ní tó níbẹ̀rẹ̀ tí kì í lópin.
Ẹ tún ti fẹ́ máa ṣẹ́ mi.
Ẹ pè kẹ́ fi dà lálẹ́. Ẹni fojú iná iná jó. Kí iná ṣe dàkílà. Wò ó kí iná ṣì. Ẹ pè kí n gbọ́. Ó ẹ pè kí n jó. Alágbára agbára yìí pọ̀.
Ẹ̀yin tí Yemkem Carnival, kí ló wá fún? Ẹ ṣáà mọ̀ wà pẹ̀lú Yemkem o. Ẹ̀yin tí Yemkem, kí ni scope? Rárá, mo ní fọwọ́ mi gbọ́ ọmọ sí pàtẹ́wọ́ fún Yemkem. Ọmọ àwọn eléyìí wọ́n ti Yemkem o. Anananana dídídídídíjì ẹ̀rísì èpo ẹ̀pá ọjọ́ bó síbi tí mo wà mo dúró sí. DJ Ẹ̀rísì orí ẹwọ́ mi mo bó sí Undertaker lóru bó sí. They call me little doctor, mo jí pẹ̀lú bàdé jíjẹ tó wàá pa DJ Ẹ̀rísì. Ó yá, fún mi jẹ, fún mi jẹ, fún mi jẹ. Jẹ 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 jẹ.
Asílẹ̀ bàmá sọ tax àì nítorí ẹ mo ṣe ń lọ class. Little doctor tẹ́yẹ sọ aṣojú akéré jẹ́.
Kúrò gbèmí sọ́kàn.
Little doctor wọ́n ní wọ́n lóko. Up to you is up to you.
Ọlọ́run Ẹ̀yin ti yé kẹ́.
You are next lucky. Gbá mo ti di rúbà tẹ́lẹ̀, wọ́n ní mo ti burú.
Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ní mú tírítírí dé kirikiri.
Ẹ̀yin ní mú tọ́fì fa trọ́bù Ẹ̀yin ní mú gómẹ̀ gbàgbó lórí o.
lálẹ́ fẹ́ẹ́ ní.
Ẹ̀yin ní mú gómẹ̀ gbàgbó lórí.
Destiny
tó kọ́ fújì kan kò jẹ́ ajé. Òfòrò jẹ́ òwálẹ̀.
Mayor.
Òwálẹ̀. Òyàjò mumukumu. Lálẹ́ iye máa ṣe kúṣe Tira wọn, tira wọn, tira wọn, tira wọn.
kúṣe ní kọ́má.
Ṣé ti gbọ́? Kìnàṣì ẹrù jẹjẹ Kìnàṣì gọ́ọ̀mẹ̀ntì ń pa Kìnàṣì ẹrù jẹjẹ Kìnàṣì Kìnàṣì dá kìlà ẹ̀pẹ̀ kẹ́fì dà lálẹ́. Ẹni fojú iná iná jọ Kìnàṣì dá kìlà wò ó Kìnàṣì. Ẹ pè kí n gbọ́. Ó ẹ pè kí n jó.